Orúkọ mi ni Highlight Temi. Inú ń bí mi gan ni o, inú ń bí mi gan, inú ń bí mi gan. Kì í ṣe pé mo dédé ń bínú o, kì í ṣe pé mo dédé ń bínú. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n fẹ́ra, ọkọ àti boyfriend and girlfriend ni wọ́n. Ẹ̀yin mi ẹ̀ wà máa bínú wọn. Ṣé àwọn olóko bá yín pé kẹ́ ẹ má ní boyfriend, kẹ́ ẹ má lórí ọkọ ọ, kẹ́ ẹ má lórí ìyàwó? Ẹ wá máa lọ, ẹ wá máa bínú wọn, inú wa máa bí yín, inú wa máa bí yín. Ah, love is a beautiful thing, my dear, my sister, my mommy, my brother. Love is a beautiful thing. Kí ló dé tínú ń bí yín? Ẹlòmíà wá lọ, á lọ dín ẹ̀mọ́ ọkọ lọ́kọ, á wá máa sọ, ẹ̀yìn ìyá alágbájá aṣẹ́wó ló ń ṣe, ìyá tàmẹ̀dù aṣẹ́wó ló ń ṣe, ah, àǹtí lágbájá, àǹtí Rèbékà, ah, wọ́n ti dó ìfún wọn bàjẹ́, wọ́n ti báyé wọn jẹ́, wọ́n ti ṣẹ́yún 10, wọ́n ti ṣẹ́yún 8, wọ́n ti gbọ́. Ah, kí ló dé? Ṣé wọ́n rán yín iṣẹ́ ni? Tí ẹnu bá ń jó yín, tẹ̀ bá mọ nǹkan tẹ́ fẹ́ fi jó ẹnu, ẹ sì fi ṣùkú àgbàdo jó ẹnu, kẹ́ ẹ fi ṣùkú àgbàdo, ẹ kì í ṣùkú àgbàdo wọ gbogbo ẹ̀ ọ̀kẹ́ wá àwọn àgbàdo mọ̀ yẹn, kẹ́ wá kìbọ̀ gbogbo àwọn ẹnu yẹn, kẹ́ ẹ ṣàgbọ́nu yín, kẹ́ ẹ gbẹ́nu yín dákẹ́. Ẹlòmíà lọ DM torí pé ó ti admire ọkọ ẹ̀, ó ti admire boyfriend ẹ̀, á wá lọ sí DM ẹlẹ́yìn, á wá lọ bá, á wá lọ bá, á wá lọ sí DM ẹlẹ́yìn, á lọ máa toast ẹ̀, á lọ máa toast ọkọ rẹ̀. In fact, ó lè jẹ́ ọkọ àǹtí ẹ̀, á lọ máa toast ẹ̀ lẹ́yìn. Á dẹ̀ tún rà àǹtí ẹ̀, á máa sọ pé, ah, ìwà bọ̀dá yẹn ò dáa, olórí burúkú bọ̀dá yẹn, ayé bọ̀dá yẹn ti bàjẹ́. Ìwọ́dẹ̀ ó dẹ̀ tí ń admire, ó ti ń crush yẹ, ó ń crush lé ẹni ẹlẹ́ni lórí. Kò dáa. Ìwà tí ò dẹ ẹja àtìbọ̀lẹ̀. 2020 láwa, ìwà tí ò dáa, ẹja àtìbọ̀lẹ̀. Mo kí gbogbo wà burúkú, wà òfò, ìwà rádaràda, ẹjọ́ bá 2019 lọ, ẹjọ́ bá lọ. 2020 láwa yìí. But báwo lè ṣe máa ẹ̀yin náà, àwọn bọ̀dá yìí náà máa gbé rárá, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni, òun ló kọ́kọ́ bá mi sọ̀rọ̀. Ẹ̀yin náà wà máa ṣe bí dìdìrìn nígbà tẹ́nìkan wá ń gbọ́rọ̀ fún yín bí à wọ́n ti báyàwó yín sùn, wọ́n ti ṣe gbá kan fún ìyàwó yín, wọ́n ti ṣe kinní kan, ẹ̀yin náà wá ní mi ò fẹ́ mọ́, mi ò fẹ́ mọ́, ọ̀rẹ́ ló tú àṣírí ẹ̀ fún mi. Dìdìrìn ni yín, brother, ẹ gọ̀, ẹ òpònú ni yín. Ọ̀rẹ́ lè tú àṣírí fún mi, ẹ wá ṣe bí dọ̀dọ̀yọ̀. Ọ̀rẹ́ náà lè tú àṣírí fún mi, ọ̀rẹ́ náà lè ṣe kí kan, ẹ ṣẹnu pẹ́yẹpẹ̀yẹ bí ẹnu wàrà. Kí ló ṣe yín? Tó ẹ tó bó ṣe gbé wákẹ́yìn náà ti gbé fún gbọdọ̀ pé láyéláyé ẹ má send, má di ẹ̀mí mọ́ níṣẹ́jú best friend ẹ̀ lẹ́tí máa sọ àbí ṣẹ́jú àǹtí yín. Láyé láyé ẹ tó bá tún send message sí mi, kí lè àgbí ẹ, ẹ̀rù á ti bà, kò ní ẹ́fà ṣe wú ẹ̀ mọ́. Ẹ jọ, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, tẹ́ pé ọkọ ọlọ́kọ ló máa ń wù yín, tí yín gan òkè ń tẹ́ yín lọ́rùn, ọkọ ọlọ́kọ lẹ máa gbà, ìyàwó ìyàwó lẹ máa máa ranjú wọn, ọkọ ọlọ́kọ lẹ máa máa ṣe ju yúyù yúyù mọ́. Tẹ́ bá ti rọ́kọ ọlọ́kọ báyìí, gbogbo ọmú yín yẹn wá dìde, gbogbo abẹ́ yín á máa wú. Kí ló dé? Kí ló dé? Ẹ fọkọ ọlọ́kọ lẹ̀, ẹ yé gbọ́kọ ọlọ́kọ, ẹ yé gbọ́kọ ọlọ́kọ. Ẹ má máa send message sí àwọn ọkọ ọlọ́kọ. Gbogbo ọkọ ọlọ́kọ lẹ máa send message sí. Ẹ máa máa ṣọ́ ilé ayé wọn, ilé ayé wọn. Bí ìyàwó wọn ò ṣe ṣọ́ wọn gan, èyí máa máa ṣọ́ wọn kiri. Àǹtí, ẹ stop ẹ, ẹ yé ṣọkọ ọlọ́kọ mọ́. Ṣé ti gbọ́? Ẹ stop ẹ, ẹ má ṣọkọ ọlọ́kọ mọ́. Ṣé ti gbọ́? Ẹ má ṣọkọ ọlọ́kọ mọ́ o. Ẹ stop ẹ. 2019 la wà, ẹ má ṣọ́. 2020 la wà, ẹ má ṣọ́ ọkọ ọlọ́kọ mọ́ o. Hey, ẹ subscribe sí channel mi. Please like my channel, subscribe to my channel and share it. Love you.